Ẹ kú dédé àsìkò yìí, ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa kàròyìn àgbáyé náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti tún fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ lórí ẹ̀kọ́ gíga ìmọ̀ ẹ̀rọ ọ̀fẹ́ eléyìí tí ìjọba àpapọ̀ gbé kalẹ̀ lọ́fẹ̀ẹ́ látọwọ́ ààrẹ wa lórílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu. Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà Goodluck Jonathan ti sọ di mímọ̀ wípé òun kò ní ìkùnsínú pẹ̀lú ẹnikẹ́ni. Àjọ elépo rọ̀bì orílẹ̀-èdè Nàìjíríà NNPCL ti gba owó tó tó owó láti fi ṣètò epo rọ̀bì tuntun. Olórí àjọ elétò ààbò ojú pópó FRSC Shehu Mohammed ti sọ ìdí tí àwọn ṣe nílò ìrónilágbára fún iṣẹ́ ojú pópó. Àwọn afurasí agbébọn náà ni wọ́n ti jí ọmọ ọ̀gá àgbà adájọ́ pẹ̀lú ènìyàn mìíràn kan gbé nípínlẹ̀ Nasarawa. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Àbọ̀rọ̀gẹ̀dẹ̀ Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá, ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti tún fi ìdí rẹ̀ múlẹ̀ pé owó ilé ẹ̀kọ́ àti àwọn ìdíyelé eléyìí tí àwọn buwọ́lù ní gbogbo àwọn ilé ẹ̀kọ́ gíga ìmọ̀ ẹ̀rọ ti ìjọba káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni ó bá ọ̀fẹ́ dé, tí wọ́n sì ṣe ìkìlọ̀ fún àwọn olórí ilé ẹ̀kọ́ àti àwọn alákòóso láti dẹ́kun gbígba owó ìdíyelé lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ láì gba àṣẹ lọ́wọ́ ìjọba. Bákan náà, ó tún fìdí fífarajìn rẹ̀ múlẹ̀ láti jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní àǹfààní sí ètò ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀rọ nípa ṣíṣàtìlẹ́yìn owó fún àwọn ilé ẹ̀kọ́ náà káàkiri orílẹ̀-èdè. Nínú àtẹ̀jáde eléyìí tó jẹyọ lánàá òde yìí tí wọ́n fi léde nípasẹ̀ ìgbìmọ̀ elétò ẹ̀kọ́ lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀ lónìí Ọjọ́bọ̀, alákòóso fún ètò ẹ̀kọ́ Amòye Túnjí Aláùsá náà ni ó sọ di mímọ̀ wípé ìjọba ni yóò gbé gbogbo owó ilé ẹ̀kọ́ náà láti jẹ́ kí àǹfààní sí ètò ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀rọ kí ó dọ́gba fún gbogbo ènìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bákan náà, ó sọ di mímọ̀ wípé kò sí ààyè fún ìṣàkóso kankan láti béèrè owó lọ́wọ́ àwọn òbí tàbí àwọn alágbàtọ́ nítorí wípé ìjọba ti pèsè gbogbo ohun èlò àwọn akẹ́kọ̀ọ́ sílé ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀rọ náà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní àwọn ohun èlò tí ìjọba náà ní tí ó buwọ́lù náà ní àwọn aṣọ ilé ẹ̀kọ́, àwọn ìwé kíkà, ìwé ìkọṣẹ́, káàdì ìdánimọ̀, ètò ìtọ́jú, ètò ààbò tó péye, àwọn ẹ̀kọ́ àfikún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lákòótán, ìjọba ti rọ àwọn òbí àti àwọn alágbàtọ́ láti ké sí àjọ elétò ẹ̀kọ́ náà tí wọ́n bá béèrè owó lọ́nà tí kò tọ́ lọ́wọ́ wọn. Bákan náà, ó sọ di mímọ̀ wípé ètò náà jẹ́ ọ̀kan lára àjọ ìrànlọ́wọ́ Renewed Hope ti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti rí i dájú wípé gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ló ń láǹfààní sí ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ti ìmọ̀ ẹ̀rọ. Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà Goodluck Jonathan náà ni ó ti sọ di mímọ̀ wípé òun kò ní ìkùnsínú pẹ̀lú ẹnikẹ́ni lórí ọ̀rọ̀ òṣèlú eléyìí tó ti kọjá tàbí ìkọlù sí òun. Ó ní ohun àtijọ́ náà ni ó ti kọjá lọ. Ààrẹ tẹ́lẹ̀ Goodluck Jonathan sọ eléyìí di mímọ̀ wípé ìdáríjì kì í ṣe nǹkan eléyìí tí a lè yọ sẹ́yìn o. Ó ní ìdáríjì kì í ṣe nǹkan tí a lè yọ sílẹ̀ fún ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ̀rọ̀ yìí di mímọ̀ lálẹ́ àná òde yìí ní olúùlú lẹwa Àbújá lásìkò tó ń bọlá fún alákòóso tẹ́lẹ̀ fún ètò ọ̀gbìn àti ìdàgbàsókè ìlú Audu Ogbeh. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde eléyìí tí agbẹnusọ rẹ̀ Ikechukwu Eze tó fi léde, ó ní Goodluck Jonathan náà ni ó ṣàpèjúwe olóògbé Audu gẹ́gẹ́ bí onírẹ̀lẹ̀ àti ẹni tó máa ń dáríjì ènìyàn gẹ́gẹ́ bí ìwà rẹ̀ sí gbogbo ènìyàn. Ó ní Audu jẹ́ ẹnìkan tí kì í gbẹ̀san o. Ó ní ó gbàgbọ́ wípé ọ̀rọ̀ àná òun náà ni ó gbọ́dọ̀ bá àná lọ. Ó ní kí ènìyàn sì máa túbọ̀ láti máa tẹ̀síwájú. Ààrẹ tẹ́lẹ̀ Goodluck Jonathan náà ni ó sọ ọ́ di mímọ̀ wípé ènìyàn bíi ti òun náà ni Audu. Lákòótán, ó ní bá ṣe. Lákòótán, ó ní tí ènìyàn bá ṣẹ̀ òun lónìí, òun yóò dáríjì irú ènìyàn bẹ́ẹ̀. Ó ní.
Òun yóò kò í yan ẹnikẹ́ni lódì o, nítorí wípé òun gbàgbọ́ wípé ohun àtijọ́ náà ni ó ti kọjá lọ. Àjọ elépo rọ̀bì orílẹ̀-èdè Nàìjíríà náà ni ó ti gba owó tó tó bílíọ̀nù 318.5 náírà, ₦318.5 billion, láàárín oṣù kínní àti oṣù kẹjọ ọdún tí a wà yìí fún iṣẹ́ ìwádìí epo tuntun. Wọ́n ní èyí ní gẹ́gẹ́ bí àkọsílẹ̀ láti oṣù kẹsàn-án ọdún 2025 láti ọ̀dọ̀ àpò ìṣúná ìpàdé àwọn ìgbìmọ̀ náà. Àwọn ìyọkúrò náà ló ṣojú ìdá 30 ti àwọn èrè ìwé àdéhùn pínpín ìṣelọ́pọ̀ eléyìí tí a yà sọ́tọ̀ lóṣù kọ̀ọ̀kan fún ṣíṣàwárí ní àwọn agbada inú ilẹ̀. Àjọ epo rọ̀bì tọdún 2021 náà ló ṣẹ̀dá owó ìwádìí eléyìí tí ó pa láṣẹ wípé ìdá 30 nínú àwọn èrè látinú àwọn àdéhùn pínpín ìṣelọ́pọ̀ láti ọ̀dọ̀ àjọ elépo rọ̀bì orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọn yóò darí rẹ̀ lọ síbi iṣẹ́ ìwádìí epo ní àwọn ìpínlẹ̀ bíi Anambra, Bida, Dahomey, Sokoto, Chad àti Benue. Lákòótán, wọ́n ní àbájáde àwọn iṣẹ́ wọ̀nyí náà ni yóò máa sọ ìgbésẹ̀ tó kàn nípa àwọn dúkìá epo àti wíwà rẹ̀ ní ìlànà ìtẹ́lọ́rùn. Olórí àjọ eléyìí tó ń rí sí ètò ààbò ojú pópó FRSC, Shehu Mohammed, ti sọ di mímọ̀ wípé ríró àwọn ẹ̀ṣọ́ ààbò ojú pópó lágbára náà ni ó lè jẹ́ ọ̀nà àbáyọ kan ṣoṣo láti jẹ́ kí òfin ojú pópó múlẹ̀ lójú ọ̀nà márosẹ̀. Ó sọ èyí di mímọ̀ lórí ìkànnì móhùnmáwòrán kan lónìí, tí ó sì ṣàpèjúwe ìṣòro àti làásìgbò eléyìí tí àwọn òṣìṣẹ́ elétò ààbò ń kojú lójú pópó nígbà tí wọ́n bá ń gbìyànjú láti dá ọkọ̀ bọ̀gìnì dúró lójú pópó. Ó ní báwo ni àwọn yóò ṣe dá ọkọ̀ tirẹ́là tàbí ọkọ̀ epo dúró lójú pópó? Ó ní ìyẹn máa ń nira púpọ̀, pàápàá jùlọ ọkọ̀ bọ̀gìnì eléyìí tó kún fún èrò tó tó 100 pẹ̀lú àwọn ẹran ọ̀sìn, tí ó sì jẹ́ wípé àwọn òṣìṣẹ́ elétò ààbò mẹ́rin náà ni ó wà ní ojú iṣẹ́. Ó ní báwo ni wọ́n ṣe fẹ́ dá irú ọkọ̀ bọ̀gìnì bẹ́ẹ̀ dúró? Olórí àjọ tó ń rí sí ètò ààbò ojú pópó FRSC, Shehu Mohammed, tẹ̀síwájú. Ó ní láìsí ìrónilágbára eléyìí tó múnádóko, ó ní iṣẹ́ náà kò lè ṣiṣẹ́ lọ́nà tó tọ́. Bákan náà, ó sọ̀rọ̀ nípa àwọn ẹ̀sùn gbígba rìbá eléyìí tí àwọn òṣìṣẹ́ elétò ààbò ojú pópó kan ń gbà eléyìí tó máa di tọ́rọ́ fọ́nkálẹ̀ ní gbogbo ìgbà lórí ayélujára. Ó sọ di mímọ̀ wípé ìdojúkọ náà máa ń wáyé, ṣùgbọ́n àjọ náà ti kọ̀rọ̀ ojú sí irú ìgbésẹ̀ náà, tí ó sì jẹ́ wípé òṣìṣẹ́ elétò ààbò eléyìí tó bá gba rìbá yóò jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Bákan náà, ó sọ̀rọ̀ nípa ìwé òmìnira awakọ̀, ìyẹn driving license, látàrí ẹ̀sùn wípé àwọn ènìyàn fẹ̀sùn kàn wípé àwọn òṣìṣẹ́ ń gba iye owó tó yẹ lọ. Ní báyìí, Shehu Mohammed ó ti wá sọ di mímọ̀ wípé ìwé òmìnira awakọ̀ fún ọdún 3, ó ní 15,000 náírà ní ₦15,000. Ó ní fún ọdún 5, 21,000 náírà ní ₦21,000. Ó ní owó náà kò gòkè sí i. Lákòótán, olórí àjọ elétò ààbò ojú pópó Shehu Mohammed náà ni ó ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí ìṣòro eléyìí tí wọ́n máa ń kojú lórí gbígba ìwé òmìnira awakọ̀ wípé àwọn yóò wá nǹkan ṣe sí i. Àwọn agbébọn ti jí àwọn ènìyàn méjì gbé pẹ̀lú ọmọbìnrin ọ̀gá àgbà adájọ́ ní agbègbè Maraba Gúgù nípínlẹ̀ Nasarawa. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní déédéé aago 7 kọjá ìṣẹ́jú 15 àṣálẹ́ àná òde yìí, tí alálàyé elétò ààbò Zagazola Makama tó sì fi léde lónìí Ọjọ́bọ̀ lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà, wọ́n ní àwọn agbébọn ọ̀hún náà ló ya wọ ilé ọ̀gá àgbà adájọ́ náà, tí wọ́n sì gbé ọmọ rẹ̀ obìnrin lọ, Hauwa Anisa Shekaru, pẹ̀lú ẹnìkan eléyìí tí orúkọ rẹ̀ jẹ́ Abdulkareem Ahmed Iliyasu. Wọ́n ní àwọn ará agbègbè náà ni wọ́n sọ wípé àwọn agbébọn náà ni wọ́n ti fẹsẹ̀ fẹ́ kí àwọn òṣìṣẹ́ elétò ààbò tó dé. Lákòótán, alálàyé elétò ààbò Zagazola Makama náà ni ó sọ di mímọ̀ wípé iṣẹ́ ìwádìí ti bẹ̀rẹ̀ láti rí i dájú wípé ọwọ́ tẹ àwọn ajínigbé náà àti láti gba àwọn ènìyàn eléyìí tí wọ́n jí gbé kalẹ̀ lákàtà wọn.
Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti tún fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ lórí ilé ẹ̀kọ́ gíga ìmọ̀ ẹ̀rọ eléyìí tí ìjọba àpapọ̀ gbé kalẹ̀ lọ́fẹ̀ẹ́ látọwọ́ ààrẹ wa lórílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu. Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà Goodluck Jonathan ti sọ di mímọ̀ wípé òun kò ní ìkùnsínú pẹ̀lú ẹnikẹ́ni. Àjọ elépo rọ̀bì orílẹ̀-èdè Nàìjíríà NNPCL ti gba owó tó tó owó láti fi ṣètò epo tuntun. Olórí àjọ elétò ààbò ojú pópó FRSC Shehu Mohammed ti sọ ìdí tí àwọn ṣe nílò ìrónilágbára fún iṣẹ́ ojú pópó. Àwọn afurasí agbébọn ti jí ọmọ ọ̀gá àgbà adájọ́ kan gbé pẹ̀lú ènìyàn mìíràn kan nípínlẹ̀ Nasarawa. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.